Honestly, Dino Melaye ò lè rọrùn wọ̀. Ọlọ́gbọ́n má ní yóò lè rọrùn wọ̀. Ah, ah, ṣé Tinubu ló fi pátó yìí? Ah, ó dẹ̀ fi gbàgàrò ní pa. Tinubu ò lè rọrùn. Dino Melaye, kí ló délẹ̀? Kí ló délẹ̀? Bàbá ti di distributor, question distributor ni àwọn tó wà ní ìjáàjì ẹ̀ náà ló ṣe fún un. Ṣùgbọ́n ìwọ náà nǹkan irú rò ń borun gbogbo yín. Ibo lẹ́yìn náà bí lọ sí ẹ bá pa wọn náà ní ẹ̀yìn kankan náà. Ah! Èwo á dáa, kí ló tó fi bàbá yín sí yẹ̀yẹ́ báyìí? Kí ló dé, Dino? Kí ló ṣẹlẹ̀, bàbá? Bọ̀dá, kí ló tẹ̀ fi bàbá sí yẹ̀yẹ́ báyìí? Èwo ní kankan ìkan gbé kan náà nu gbogbo yín? Ẹ bá ń wo Dino.
Tinubu, Tinubu, you go Chatham House today. Ah, ah. But all these questions that you are sharing, Tinubu, there is God. Oh. The questions you are supposed to be answering, you are sharing. Why are you sharing these questions? Eh? You are assigning questions. O ti wá di question distributor. Eh? Ìwọ ni question organizer. Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Instead of you to answer the questions, ó wá bẹ̀rẹ̀ sí allocate the question. Ìwọ wá jẹ́ question allocator. This number one is assigned to Kini. Number two is assigned to everybody. Number three is assigned to Ben Ayade. Number Kini is assigned to Olódo, Olódo. Abájọ tó fi sá, he left Arise the debate where his co-presidential candidates were in Nigeria. He left them in Nigeria to go to Chatham House as if he's contesting for the Prime Minister of London. Bàbá kàkà! Wọ́n yẹ kò kàn yín, ọlọ́ọ̀lẹ́dùn àdìgbò wà láìta láì kò kàn yín. Ah! Bàbá ẹ lọ tẹ́, wọ́n tún wá ṣe protest, wọ́n ń pè yín lólè, wọ́n ń pè yín drug baron. Get out, my friend, lọ́ba mi wá sóbò tó bá tutù kí n mú.